أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Mo kí gbogbo ẹni tí ń wò mí fún tàsìkò yìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ lórí Ọ̀rọ̀kùtòpọ̀ TV, ní gbogbo ìgbà tí n bá ti wá báyìí, kò sí n ta fẹ́ sọ̀rọ̀ lé lórí. Tí n bá tiẹ̀ ti kọ pé Ògbómọ̀ṣọ́ current issues and solutions, àwọn èèyàn ti mọ̀ pé n tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ òun náà ni a fẹ́ sọ̀rọ̀ bá. Ẹ jẹ́ n kọ́kọ́ fàsìkò yìí kí gbogbo ohun tí ń jọ́mọ Ògbómọ̀ṣọ́ pé a kú oríire, pé Ọlọ́run fún wa lọ́ba. Allahu Akbar. Lọ́dún tó kọjá, aláwọn àṣeyọrí kábíyèsí, bó tiẹ̀ jẹ́ pé àwọn amòòkùnṣìkà wọ́n fi ibi wọ́n fi sú olóore. Àmọ́ kì í ṣe kábíyèsí wọn ni wọ́n fibi sú, bí ó ṣe pé ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni wọn ò fẹ́ kó kúrò nínú oko ẹrú.
Ẹ káàsán, mo kí gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ lápapọ̀ nílé lóko lẹ́yìn odi. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, agbègbè rẹ̀ ò ní bàjẹ́. Mo kí bàbá wa ẹni ńlá, ẹni iyì, bàbá wa ẹni àpọ́nlé, bàbá wa nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Mo kí n pé kádé ó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́ kó dọkínní, káwọn ẹ̀sìn ọba kún ọjẹ́ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ gbáà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn. Bí tiwa ò kẹ́ pẹ́ láyé tó bàbá, ẹ̀mí àlàáfíà yín yóò gùn ju ẹ̀mí yín lọ. Mo ṣí fìlà forí adé, orí ìdọ̀bálẹ̀ ni mo wà. Wọ́n ní bí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ kò tán lè kánná. Bí ọ̀rọ̀ bá rẹ̀ tí tán lé, a ó máa jẹ lẹ́nu ní gbogbo ìgbà náà ní títí tó ti tọ́ ọ̀rọ̀ yóò fi wáyé, tó dodo ọ̀rọ̀ yóò fi wáyé. Ọ̀rọ̀ lórí awuyewuye lórí oyè ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ òní mo ní ká tún mú wá fún yín. Bí bá ṣe ń lọ lẹ́yọ̀kan èjì, gẹ́gẹ́ bí àdéhùn tí àwa ṣe wípé a ò ní jẹ́ kí etí yín kó di sí i, pàápàá jùlọ a ò ní jẹ́ kó fò yín rù. Gbogbo tí bá ń lọ pátápátá, a máa jẹ́ kójú yín kó máa rí léyìí tó bá ti gba ọ̀dọ̀ tiwa kọjá. Ìyẹn ni àdéhùn tá a ṣe fún wa. Ntẹ wàá lè ṣe fún wa tó lè fi mú kú gbogbo ẹ̀ kó kún régé, kó rọrùn ni wípé àwa tá a ti subscribe tẹ́lẹ̀ kan náà ni, kò pẹ́ méjì, notification button ẹ̀ kan náà ni. Àwa tá àwọn olóyè tá a ti wá ń wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́ tí a ò ti subscribe, pẹ̀lú àwọn olóyè yẹn tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ nìyí láti bá fọ́nrán wa pàdé, ẹ jẹ́ ká subscribe. Ẹ wá tẹ̀lé mi báyìí lẹ́sìn ọ̀kan èjì ká fi jọ subscribe papọ̀. Fídíò táwọn òyìn gangan, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, àárí tí a kọ subscribe sí, SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò wá di subscribe, SUBSCRIBED, yóò gbé dí sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, aago yẹn ò ní rú. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn ó yí padà, yóò wá di aago mẹ́ta, yóò tò wá látòkè wá sálẹ̀. Ìṣesí kọjọ́ ọ̀tún fóònù yín tàbí kó jẹ́ ọwọ́ àlàáfíà tòkè ẹ̀ pátápátá tí a kùnú rẹ̀ ní dúdú tàbí funfun, tí wọ́n kọ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ni ká tún fìkà tẹ̀, àgbà notification nìyẹn. Ìtanilólobó ni wọ́n ń pè níyẹn. Ní kété tí fọ́nrán wa bá ti jáde, ní kété bá ti wà lórí live tàbí tá a gbé live jáde, tá a gbé short jáde, táwọn èèyàn ń comment, tí wọ́n reply to comment, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ tí a kọ́ máa rí ìtanilólobó rẹ̀, notification nìyẹn. Subscribe tẹ wá subscribe yẹn ni pé yóò fún ilé oore ọ̀fẹ́ láti padà sẹ́yìn gbogbo àwọn fọ́nrán tá a ti ṣe, gbogbo àwọn fídíò tá a ti ṣe pátápátá lórí awuyewuye lórí ọ̀rọ̀ oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ lẹ́yọ̀ ọ̀kan èjì látìgbà tó ti bẹ̀rẹ̀. Ẹ wàá lórí ọ̀fẹ́ láti wò ó lọ sẹ́yìn, ẹ wà rí pátá tó iyọ̀ dùn, nítorí wípé ẹni tó bá wo alákọ̀ọ́kọ́ yìí, tí ìbá pẹ́ tí bá ti ń wo fọ́nrán bọ̀ látẹ̀yìn tipẹ́tipẹ́, ẹ wàá padà sẹ́yìn. Subscribe yẹn ló mú yín lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn. Ẹ wàá lọ gbogbo àwọn fọ́nrán tá a ti ṣe lẹ́yọ̀ kan èjì, ẹ wàá rí i pé fídíò tó tẹ̀sẹ̀ wò tán yìí yóò tún wá yé yín sí dáadáa. Ibo lọ̀rọ̀ tí ń bọ̀, ibo lọ̀rọ̀ dé dúró, ibo lọ̀rọ̀ tó ń dojúkọ. Àwọn fọ́nrán tẹ́ bá wò yìí, làákàyè ọ̀wá sí òye ọ̀wá wà yìí pé àṣẹ tí ń ṣẹlẹ̀ nìyí, àṣebi tí wọ́n bá dé ní ibi báyìí ló yẹ kí ọ̀rọ̀ tó ń dojúkọ. Ilé ìwọ̀nà wa kò ní bàjẹ́, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, pìtìpìtì ìjà ẹ̀sìn, ogun abẹ́lé ò ní jà wá nílẹ̀ Ògbómọ̀ṣọ́, kò ní jà wá nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ogun ta ò ní kó wa nílẹ̀ Yorùbá, àmì àṣẹ.
Bàbá wa Ọ̀rọ̀kùtòpọ̀ TV, Ọ̀rọ̀kùtòpọ̀ TV, àwọn ni mo gbé wá fún yín, àwọn ni mo gbé wá. Bí nǹkan ṣe ń lọ, ọ̀pọ̀lọpọ̀ àṣírí tẹ́ ò tí ì gbọ́ rí, ọ̀pọ̀lọpọ̀ àṣírí tẹ́ ò tí ì gbọ́ rí rárá lórí awuyewuye lórí ọ̀rọ̀ oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Bí nǹkan ṣe ń lọ, àwọn àṣírí tó sápamọ́, àwọn òkodoro ọ̀rọ̀, àwọn òótọ́ ọ̀rọ̀, àwọn ẹ̀dọ̀kí ọ̀rọ̀, àwọn òtítọ́ pọ́nbélé, ẹ wàá tẹ̀lé wa lẹ́yọ̀kan èjì, á wàá gbé yín lọ sọ́dọ̀ bàbá wa Ọ̀rọ̀kùtòpọ̀ TV. Wọ́n wàá bá wa sọ̀rọ̀ lórí rẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe ń lọ? Ibo lọ̀rọ̀ dé dúró? Ibo lọ̀rọ̀ tún dojúkọ? Nítorí wípé tá a bá wò ó dáadáa, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ yẹn ń pariwo, pàápàá jùlọ lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ gangan ń pariwo wípé ọba ló fẹ́ rọ òun lóyè. Àwọn èèyàn ti bá a gbà á, kábíyèsí ọba Ghandi ló fẹ́ rọ ìmáàmù lóyè o, ló fẹ́ rọ ìmáàmù lóyè o. Ṣé lóòótọ́ lóòótọ́ bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta, ṣé àwọn ni a fẹ́ rọ ìmáàmù lóyè ni àbí kí ni ń ṣẹlẹ̀ gan-an? Awuyewuye bàbá wa ọba Ghandi ló fẹ́ yọ lèmáàmù lóyè, báwo làárín yẹn ṣe rí? Ṣé bàbá wa pẹ̀lú ọba, bàbá ọba Ghandi àti lèmáàmù Tọ́líà, sáwọn ni wọn ò lágbọ́yé ni àbí bo lọ̀rọ̀ ti rìn wá? Á wàá rí wípé lèmáàmù gangan fúnra ẹ̀, inú ẹbí tó lòun ti wá, ẹbí Ayílára, lèmáàmù Tọ́líà àti ẹbí Ayílára, àwọn gangan ni wọn ò ní àgbọ́yé pẹ̀lú ara wọn. Àwọn gangan ni wọn lágbọ́yé pẹ̀lú ara wọn. Àárín wọn gangan ni àìgbọ́ra-ẹni-yé wà. Ẹ dẹ̀ rí i pé ká má gbàgbé, àwa tá a bá dẹ̀ tí ìwo fọ́nrán rí, ká máa fi yé wa wípé agbọ́ra-ẹni-yé àgbọ́ra-ẹni-yé yìí kì í sáyé ọba Ghandi ń lọ bẹ̀rẹ̀, kì í sáyé bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kì í sáyé tiwọn lọ bẹ̀rẹ̀. Bàbá wa ọba Jimoh Ajagungbadé kẹta, àwọn gangan ni wọ́n fi Tọ́líà joyè. Àwọn gangan ni wọ́n fi lèmọ́mù Tọ́líà jẹ oyè lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Á dẹ̀ rí pé látìgbà yẹn gangan ni wọ́n ní awuyewuye ti bẹ̀rẹ̀ lórí rẹ̀, gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lè. Wọ́n láwọn ọ̀mà tẹ́lẹ̀ pé wọ́n lù máwọn ni. Kí ni ìtumọ̀ lílù ẹni tí èé ṣe ìran wọn, tí èé ṣe fámìlì wọn? Torí pé bí náà tóbi, ẹbí pọ̀, wọ́n á gbé wọ́ láàárín, wọ́n gbé wọ̀ wọ́n láàárín láti pé kó bá wọn ṣe competition papọ̀ kó tó di pé wọ́n mú gẹ́gẹ́ bí ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́. Kò pẹ́ kò jìnnà ìní àṣírí padà tú lọ́nà kan àbí kejì wípé lèmọ́mù Tọ́líà kìí sojú lówó ọmọ bíbí ilé Ayílára ni. Ẹ má jẹ́ ká gbàgbé, ẹ rí i pé àwọn tó jẹ́ mọ̀lẹ́bí tẹ́ ń pera wọn lóríjìnà, wọ́n ń pariwo wípé mọ̀lẹ́bí àwọn ọ̀nà mẹ́ta ló pín sí, ọ̀nà mẹ́ta ni ló pín sí. Wọ́n nígun àkọ́kọ́ nígun àwọn táwọn jójúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára gangan, táwọn jójúlówó ọmọ ọkọ tó jẹ́ pé gbogbo nǹkan tó bá jàǹfààní ilé Ayílára, àwọn ló lẹ́tọ̀ọ́ láti mójútó, láti wà ńbẹ̀, láti gbà sọ́wọ́. Wọ́n nígun kejì nígun àwọn tó wá kéwú tí wọn ò lọ́mọ látàyè gba bàbá àwọn, tó di pé wọ́n ń bímọ, wọ́n ń bímọ lẹ̀ ńbẹ̀. Wọ́n ní igun kẹta ní gun àwọn ẹrú, pé láyé ìjọ́un bàbá àwọn ní ẹṣin lóríṣiríṣi, àwọn tí wọ́n ń ṣàmójútó ẹṣin, tí wọ́n ń ṣètọ́jú ilé. Wọ́n ní igun mẹ́ta tó wà ńbẹ̀ nìyẹn. Igun wo wá ní Tọ́líà, igun wo ni Tọ́líà rọ̀ mọ́? Àbí kì í sọmọ bíbí ojúlówó ilé Ayílára gangan? Tàbọ̀ kan nu mẹ́tẹ̀ẹ̀ta ni. Ẹ rí wípé ọ̀rọ̀ yìí di sọ́ta yanyan. Wọ́n ní wọ́n ń fà á látìgbà yẹn. Gbogbo akitiyan táwọn mọ̀lẹ́bí ń ṣe láti fi jẹ́ wípé wọ́n rọ́dọ̀ ọba dé, wọ́n rọ̀rọ̀ yìí yanjú, wọ́n ní wọn ò gbà. Wọ́n láwọn tó wà lẹ́yìn Tọ́líà pé wọn ò gbà, wọn ò jẹ́ káwọn mọ̀lẹ́bí rọ́nà lọ, wọn ò jẹ́ ká rójútu ọ̀rọ̀ yẹn títí wọ́n lọ jẹ oyè yìí tákọ̀ pẹ́ ní bàbá ọba Jimoh Ajagungbadé kẹta ni wọ́n wájà. Wọ́n ní wọ́n ń pariwo ńgbà yẹn wípé ọ̀rọ̀ ò lè níyanjú àfi tọ́ba míì bá jẹ.
Torí pé ọba ló fi jẹ, yóò mọ̀ wá ń bẹ̀ lọ, ọba ló lè fàṣẹ sí i. Wọ́n yọ ọ́ ní ọba ló lè fàṣẹ sí i. Bọ̀ ọba His Imperial Majesty Ọba Fọlábí Ọlá Oyèládùn ní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, bàbá gorí oyè, oyè bàbá, bàbá ọba wọn dá sọ́rọ̀. Lèmámù gangan àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ gangan ló gbẹ́jọ́ lọ bá bàbá wa His Imperial Majesty Ọba Ghandi báwọn mọ̀lẹ́bí wọn lóun ò kí ń sojú lówó ọmọ ọkọ ọkùnrin fẹ́ yọ̀ ń lóyè. Wọn ní bàbá ò sí ń lé. Bàbá wa ní ní sùúrù, mo fẹ́ dé ní rárá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lè kọjá bẹ́ẹ̀, tó bá pẹ́kẹ́ tó dé nǹkan mi ó ṣẹlẹ̀. Ó tó di pé bàbá ń gbọ́ kàbàkàbà, wọn bá lèmámù Tọ́líà láàfin. Lèmámù kó sàtífíkẹ́tì hàn wọ́n. Sàtífíkẹ́tì ní ọmọ ojúlówó bíbí ọkọ ilé ayé, ọmọ ilé ayé lára ni mí. Bàbá wo sàtífíkẹ́tì, wọn gbé sọ́tún, wọn gbé sósì, wọn ní ah, sàtífíkẹ́tì yìí dà kò pé wọn láwọn mọ̀lẹ́bí náà dé pé léyìí ìsojúlówó ọmọ ọkọ bíbí àwọn, therefore kò fòye lẹ̀ fáwọn. Wọn ń fà á láàrin ara wọn. Bàbá wa pa á láṣẹ, wọn lọ́ọ́ bẹ òkè ń dábàá àṣẹ ló bá ń pa pé ẹ padà sílé, ẹ lọ gbọ́ra yín yé, ẹ sọ lásọyé, tẹ bá yanjú ẹ̀ tẹ́ mọ́ padà wá, ẹ sì mi fún mọ́ṣáláṣí náà. Àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́. Ṣùgbọ́n kàkà kí lè mọ́mù Tọ́lé ó fi padà sílé láti lọ bá àwọn mọ̀lẹ́bí kan jọ jókòó rántébù kan fi yanjú ọ̀rọ̀, oríṣiríṣi nǹkan, oríṣiríṣi ẹsẹ̀ ni wọ́n ní lèmọ́mù Tọ́lé ń gbé. A ti gbọ́ sẹ́yìn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé mítìnì wà ń gbà báyìí tí wọ́n lóun gangan ni kó mú ọjọ́, kó mú déètì. Wọn lọ́lọ́pàá lọ padà kó wọn bẹ́ẹ̀. Ẹni lèmọ́mù Tọ́lé ọ̀wá, ọlọ́pàá lọ padà yọjú. Gbogbo bí wọ́n ṣe lọ mọ́ṣáláṣí tí wọ́n ní à ń lù wọ́n mọ́ṣáláṣí, ẹ rí i pé oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. Pábánbáyé rẹ̀ gangan ni wípé lèmọ́mù Tọ́líà wọn ló gbé bàbá wa His Imperial Majesty àti gbogbo àpèrè kásápò gbogbo wọn sọ lápapọ̀ wípé ọba kọ́ ló fi ń joyè ìmáàmù tó ń jẹ, ọba sì kọ́ ló ní mọ́ṣáláṣí, pé òun oṣù lóyè ààfin. Wọn sá kà á kalẹ̀ ọjẹ́ ẹ̀sùn oríṣi mẹ́ta gbàǹkọ́gbè tí wọ́n ló fi kan àpèrè sọ̀hún òní ẹni à ń fà lọ́wọ́. Kí máa fẹ́ fàyọ fún wa ni wípé ọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ ní ń wú jáde, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń ṣẹlẹ̀ lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ti pé tí ń lọ bí ọdún 2, ọdún 3 ń sìn yìí. Kí Ọlọ́run ọba kó bá wa yanjú ọ̀rọ̀ náà. Ọlọ́run má jẹ́ kó dogun, Ọlọ́run má jẹ́ kó dọ̀tẹ̀, má jẹ́ arógun ìlú Ògbómọ̀ṣọ́, má jẹ́ arọ́tẹ̀, má jẹ́ àrí wàhálà, má jẹ́ àrí jẹ́ẹ̀sìn gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹnì pọ̀rọ̀ náà lọ kàbàkàbà ọkàn mufti ìlú Ìwó. Bóyá lèmọ́mù Tọ́líà ńlọ́lọ́ gbé fún mufti ni, bóyá mufti lọ garùn wo ni àrèyàn ò yéèyàn. Ẹ rí i pé ó di tí mufti Ìwó gbàtẹ́rù rẹ̀ pé gbogbo ọ̀nà wọn ò ní rí lèmọ́mù Tọ́líà yọ. Kàkà tárákùnrin yìí ó fi wá sílùú Ògbómọ̀ṣọ́ láti wá sọ́dọ̀ ọba Ghandi, wá sọ́dọ̀ àwọn tó bá tọ́tọ́ bá yẹ láti ṣègbésẹ̀ tó yọ tọ́tọ́tọ́, ìgbésẹ̀ tó yẹ lórí bọ́rọ̀ ṣe ń lọ láti buyì kúnra ẹ̀, buyì kẹ́sìn Islam, buyì kún gbogbo olúwo lápapọ̀. Kọ́ wá wá kó káwọn aṣọmọ gbègbè dí bí bàbá Wàsíìrì ọba olúwo tìlú Ìwó kan jọ kọ́wọ́ rìn wá, kan wá ṣàpọ́nlé fún Tọ́líà, kan wá ṣàpọ́nlé fẹ́sìn Islam, kan wá ṣàpọ́nlé fún Olúwo lápapọ̀, kan wá tọ̀ bàbá wa His Imperial Majesty Ọba Ghandi, kan wọ́n tọ̀ wọ́n wáyé pé kí ni ń ṣẹlẹ̀ gangan, ntí Tọ́líà Tọ́líà wá sọ ni ẹ wá sọ lójú bàbá, kí wọ́n ṣàtúnṣe tọ́tọ́, kí wọ́n ṣe àtúnṣe tó yẹ. Ṣùgbọ́n kàkà tí wọ́n fi rìn bẹ́ẹ̀, wọn ò rìn bẹ́ẹ̀. Ẹ̀yìn Tọ́líà ìní mufti ìlú Ìwó wà, kọ́dà ó ṣe débi wípé ń pàṣẹ fọba. Ọba Ghandi ọ̀jọ́jú lójú mufti ìlú Ìwó. Ọba Ghandi ọ̀jọ́jú rárá o, torí wípé ọwọ́ tó fi mú ọba Ghandi bí ìgbà tí ń sọ̀rọ̀ sọmọ rẹ̀ ni, tí ń tàbùkù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, tí ń tàbùkù àpèrè Ṣọ̀ún, tí ń tàbùkù ọba Ghandi. Làwọn á fi ń pariwo wípé mẹ̀dọ̀mẹ̀dọ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́, nítorí wípé a ò láwọn aṣíwájú mi inú ẹ̀sìn Islam tó tún ju ẹ̀yin ìmáàmù ìmáàmù àyìn àfáà yìí lọ. Ìrìn tẹ́ ẹ bá dẹ́rìn, ìgbésẹ̀ tẹ́ ẹ bá ń gbé lórí ohun gbogbo tó bá ń ṣẹlẹ̀, ìní ọmọ jẹ́ káwa tá ò mọ kéwú, tá a kì í ṣàfà, tá a kì í sọmọ kéwú, kínú wọn máa dùn, kọ́kàn wọn máa balẹ̀ wípé aláwọn aṣíwájú rere inú ẹ̀sìn Islam ti ń síwájú fún wa. Ẹ wà nìyẹn, kàkà tí wọ́n fi wá rìn bẹ́ẹ̀, rìn páńlé, rìn jàǹdùkú ìní mufti Ìwó ń rìn. Ó ní mufti Ìwó ń rìn o, ó dúró ń do wípé gbógun bá lè ṣẹlẹ̀, Kó ṣẹlẹ̀, bí wàhálà bá lè ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Kódà a máa fohùn ránṣẹ́ wípé ẹ̀yin mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ̀ gbọ́dọ̀ gbà, ẹ gbọ́dọ̀ gbà o, kọ́ba Kìrìsìtẹ́nì kan, kèfèrí kan wá yọ lèmọ́mù yín. Ṣé ọba lòun fẹ́ yọ lèmọ́mù ni, tàbọ́ba ló dá ọ̀rọ̀ kalẹ̀, tàbí ìdílé kan ní bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta? Ṣé ìdílé kan wọ́n ti wá ni pẹ̀lú lèmọ́mù Tọ́líà? Ṣé ìdílé kan wọ́n ti wá ni pẹ̀lú àwọn ẹbí Ayílára? Wọ́n ṣe ìdílé kan náà, ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n sì ní òkun òní kùn kó nínú ọmọ mọ́nú. Èyàn ò ní pò ń wà nínú ilé kan, òun wá láti inú ìdílé kan, kọ́ mọ̀mọ́ ń pa ìdílé yẹn. Yá èyàn ò lè pò ń wá láti ìdílé Ayílára, kọ́ má tọ́ka bí bàbá rẹ̀ ṣe jẹ́, kọ́ má tọ́ka bí bàbá bàbá rẹ̀ ṣe jẹ́, ìyá wo ló bí bàbá rẹ̀, bàbá wo ló bí bàbá rẹ̀. Gbogbo àwọn nǹkan yìí ó gbọ́dọ̀ jẹ́ ní tó gbọ́dọ̀ kílíà tí ó fojú ẹ̀ gedengbe pé lóòótọ́ dájú sáká, lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, lèmọ́mú Tọ́líà, inú mọ̀lẹ́bí Ayílára gangan ló ti wá, tí ò lábùlà nú, tí ò ní àbùlà. Ṣùgbọ́n tó wá jọni lójú tó ṣe ní kàyéfì ni pé kàkà kí lèmọ́mù ó fi padà sílé láti lọ yanjú ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ tí yẹn máa gbé sórí íńtánẹ́ẹ̀tì. Ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ tí a pé gbogbo ìlú ọmọ gbọ́ sí. Kọ́dà mọ̀lẹ́bí tó bá súnmọ́ mọ̀lẹ́bí wọn gan ò gbọ́dọ̀ gbọ́ tí wọ́n fi yanjú ọ̀rọ̀ yìí. Wọ́n lọ́wọ́ ìpẹ́nsà kékeré kíá yóò ti yanjú ẹ̀, wọ́n ti dá padà sáàpin ìyẹn tó ààfin, tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ níwájú ọlọ́ọ̀bá àtìníyàn, ojúlówó bíbí ọmọ ẹbí Ayílára gangan ni, ó yẹ kó ti padà sílé. Pípadà sílé òun gangan ni gbogbo ayé wá fojú sí, wípé ìgbà tó gbọ́rọ̀ síta, tó gbé sí gbogbo ayé wípé wọ́n fẹ́ yàn ọ̀jẹ̀ ni, wọ́n fẹ́ yàn ọ̀jẹ̀ ni, padà lé láti lọ yanjú ọ̀rọ̀ ara rẹ̀. Bàbá yìí ò lè padà, bàbá yìí ò lè padà sílé. Àwọn mọ̀lẹ́bí ń pè ńgbà yẹn pé kó máa bọ̀ wá, káwọn ọjọ́ jókòó rántébù síbi kó ṣàlàyé ni, ṣebí kó ṣe àlàyé ni, kó tó di pé wọ́n ń fi ọlọ́pàá kóra wọn, wọ́n ń tira wọn mẹ́wọ̀n, wọ́n ń tira wọn mọ́lé. Ẹ̀rí pé ọ̀rọ̀ ti fẹjú kẹ̀kẹ́, ọ̀rọ̀ ti fẹjú kẹ̀kẹ́, ó ti tayọ béèyàn báwọn èèyàn ṣe ń rò, ó ti tayọ báwa ṣe ń rò pé ó yẹ kó ti ṣe jẹ́, torí pé wọ́n láwọn kan ti ń sún àtìmọ́lé, àwọn kan ń sọgbà ẹ̀wọ̀n nítorí ọ̀rọ̀ yìí. Wọ́n lọ́pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí ló ti dàrú, ọkọ àtìyàwó ò gbọ́ra wọn yé, bàbá àtìyá ò gbọ́ra wọn yé, ọmọ àti bàbá ò gbọ́ra wọn yé mọ́, àwọn ọmọ gan ò gbọ́ra wọn yé lórí ọ̀rọ̀ awuyewuye oyè lèmọ́mù àgbà ní Ògbómọ̀ṣọ́. Wọ́n ní Ògbómọ̀ṣọ́ ti pín yẹlẹyẹlẹ lórí ọ̀rọ̀ yìí. Sọ wá yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Nítorí wípé ẹ̀yin àáfàá náà lè máa ń pariwo wípé ẹ̀sìn Islam ẹ̀sìn alálàáfíà ni, ẹ̀sìn Islam ẹ̀sìn alálàáfíà ni, ẹ̀sìn tó gbé òtítọ́ tó gbòdodo mú dání ni. Kódà bí tẹ́ ẹ sọ dé ẹni látàyé àtọ̀run ni, kò sẹ́sìn tó tún dúró tó dàbí ẹ̀sìn Islam. Ẹni kò sẹ́sìn tó dúró tó dàbí ẹ̀sìn Islam. Ṣùgbọ́n àpẹẹrẹ rere tẹ́ fi ń ròyìn ànábì Muhammad sallallahu alaihi wasallam, ìwà rere tẹ́ fi ń ròyìn ànábì Muhammad sallallahu alaihi wasallam làwa ń fẹ́ kẹ́ ẹ gbé jáde. Ìní àwa fẹ́ kẹ́ ẹ fi hàn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, pàápàá jùlọ ọba mufti ìlú Ìwó, tó yẹ pé gbogbo nǹkan tí wọ́n bí ogun bí ogun, bí wàhálà, bí ọ̀ràn, bí ìjà, bí kí gbogbo nǹkan dàrú, kọ́ má rojú tó ẹ̀ mọ́ in lórí bí lójú bàbá mufti tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Nítorí wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfà mùsùlùmí, a ò láàfà míì ń bò míì mọ́. A lè fi pásítọ̀ sí àáfà wa, a lè fi babaláwo sàáfà wa. Ẹ̀yin àáfà yìí náà ni, ẹ̀yin máàmù yìí náà ni. Tí a ò bá wá rí òtítọ́, tá ò ródodo látọ̀dọ̀ yín, tá ò rótítọ́, tá ò ródodo láti pàṣẹ yín, tó jẹ́ pé gbogbo ń tẹ́ ẹ bá dá sí ní ń fọ́jú papọ̀, tẹ́ pé gbogbo ń tẹ́ ẹ bá mọ̀ sí ni ò ní lójútùú, ẹ rí wípé ojú ọmọ tiẹ̀wá tá a jẹ́ mùsùlùmí, tá a jọmọ lẹ́yìn. Ìdí nìyẹn tá a fi ń rọ àwọn tó jẹ́ ìmáàmù, àwọn tó jẹ́ aṣojú, àwọn tó jẹ́ aṣíwájú nẹ́sìn Islam. Ẹ rí wípé ìgbésẹ̀ táwọn tó jẹ́ aṣíwájú wa yìí ń gbé, ọ̀rọ̀ yìí wá di tọ́rọ́ fọ́nkálé. Àwọn àáfàá lóríṣiríṣi, àwọn oríṣiríṣi èèyàn, ọkùnrin, obìnrin, lẹ́tún yìí sọmọ Ògbómọ̀ṣọ́ gangan tí wọ́n gbé lé Ògbómọ̀ṣọ́, wọ́n wá ń fòkó ránṣẹ́ sọba Ghandi, wọ́n wá ń lẹ ògúlùn tí wọ́n ń lẹ òkò sínú ààfin Ṣọ̀ún. Á wá rí wípé ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó, nítorí wípé ẹ̀ ń ròyìn pẹ́sìn Islam ló dáa jù, ẹ̀ ń ròyìn pàǹdẹ́ Muhammad sallallahu alaihi wasallam ló níwájú ní gbogbo ẹ̀dá tọ́lọ́run dá sílé ayé. Kí wá ló dé tà ní rápẹrẹ rẹ̀ lára ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa imams, ẹ̀yin aṣíwájú ẹni nínú ẹ̀sìn Islam, pé tà ní rápẹrẹ rẹ̀ lára yín, tó jẹ́ pé àwọn ìwà tẹ́ fi ń ròyìn àwọn kèfèrí ìní ń bẹ lọ́wọ́ tiyín, àwọn àròyìn tẹ́yìn wá fi ń ròyìn àná Muhammad sallallahu alaihi wasallam ìní wá ń bẹ lọ́wọ́ ọba Ghandi. Ẹ wo orú oríṣiríṣi ẹ̀gbin tí a fi ń kan bàbá ọba Ghandi.
Ẹ wo oríṣiríṣi àbùkù tí wọ́n ń ṣe fún bàbá Ọba Ghandi. Wọ́n ní bàbá lọ wájú mọ́ṣáláṣí, wọn lẹ́kọ̀ọ́ mọ́ bàbá. Bàbá tún lọ síbi blọ́ọ̀kù, bàbá lọ síbi blocks tí wọ́n fẹ́ fi tún ṣọ́ọ̀bù ṣe lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí, wọ́n tún lé àpótí ilẹ̀ òkò mọ́ bàbá. Ẹ wo àárín yẹn, ẹ wo àárín yẹn. Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ níbi páńlé? Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ níbi jàǹdùkú? Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ níbi kẹ́sìn Islam mọ́tòrò? Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ níbi káwọn ìmáàmù wa, àwọn aṣíwájú wa nẹ́sìn Islam kan máa ń lágbọ̀ọ́yé pẹ̀lú àwọn tó jẹ́ wípé ẹni tí bá ń parọ́ yìí nìkan ni wọ́n gbè sẹ́yìn rẹ̀, tí wọn ò ní lè sọ òtítọ́, tí wọn ò ní lè sọ òdodo, tó jẹ́ pé àwọn tá à ń pè lásíwájú yìí gangan, ìwà wọn gangan, ìwà kèfèrí kèfèrí tẹ̀ ń wí yìí, ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn gan láti wá ń rí wà kèfèrí yìí. Ẹ̀ ń pàdé Muhammad oníwájú, àpẹẹrẹ wà yín ọ̀dẹ̀ hàn lára yín. Ààrẹ ànábì mọ́, sallallahu alaihi wasallam, ààrẹ ànábì mọ́, ẹ̀yin là ń rí. Ààrẹ ànábì mọ́ o, ẹ̀yin là ń rí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn fi garùn láti wo kí ló fẹ́ ṣẹlẹ̀ gan. Ìjọ ti tọ́ wà ní ẹ̀sìn Islam, sótìtọ́ àdòdòdó wà ní ẹ̀sìn Islam? Ṣé bí wọ́n ṣe ń wí náà lórí, àbí wọ́n ń tàn wá jẹ? Ṣé bí wọ́n ṣe ń fi ìwà ròyìn ànábì tí wọ́n ń pé alukuran kò síwèé tọ́ mọ́tò, kò síwèé tọ́ dáa tó, àdìtì kò síwèé tọ́ mọ́tò, kò síwèé tọ́ dáa tó, tó wá jẹ́ wípé ìwà wọn gangan ó burú ju ti àwọn kìbìrì tí wọ́n ń sọ yìí lọ? Ibo la fẹ́ gbé yẹn gbà? Ibo la fẹ́ gbé yẹn gbà? Ọ̀rọ̀ nípa awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, òun mo fẹ́ ká tún rí àṣírí rẹ̀, ká mọ tí ń lọ, ká tún rí tí ń lọ. Ibo lọ̀rọ̀ tí ń bọ̀, ibo lọ̀rọ̀ dé dúró, ibo ló tún yẹ kọ́rọ̀ dojúkọ? Ǹjọ́rọ̀ yìí ó lójútùú àbí kò ní lójútùú? Ǹjọ́ ti tọrọ jáde tàbí kò ní jáde? Bá a ti ń kígbe pé àwọn kan wà tí wọn ò lóòótọ́, tí wọn ò lóòótọ́, sáwọn àáfàá tó lóòótọ́ wà tí wọ́n ń sòtítọ́, tí wọ́n ń sòdodo. Ìdí nìyẹn tí mo fi gbé bàbá wa Ọ̀rọ̀kùtọ́pọ̀ TV, mo fi gbé wọn wá. Ẹ wá tẹ̀lé mi kẹ́jẹ́kẹ́jẹ́ bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ fún wa, bí mo ṣe máa ń sọ fún wa. Ẹni ó bá bẹ́ wájú ọkàn wòran lásán ni. Ẹni bá fògìjà tó bẹ́ sàárín kan wòran lásán ni. Ẹni bá fẹ́ mọ̀ túmọ̀ fídíò yàfi kéèyàn ó mú láti bẹ̀rẹ̀, kéèyàn ó wò ó sísẹ̀ntẹ̀lé, kéèyàn ó wò sísẹ̀ntẹ̀lé kó fi wò ó dópin. Kí wá lérò ọkàn tiwa tó bá wo fídíò yìí tán? Kí ni èrò ọkàn tiwa? Kí la rí sọ sí i? Ṣé báwọn àáfàá wa ṣe ń hùwà yìí ṣe ń lọ́dà ni, àbí kí lọ́nà àbáyọ? Báwo la fẹ́ rìn tó gun òfin ní ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́? Báwo la fẹ́ rìn tí wàá lòfin ní ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́? Báwo la fẹ́ rìn tí wọn ò fi ní lo awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ kí nǹkan burúkú fi jálulẹ̀ Yorùbá? Torí wípé ẹ̀rù ń bà wá, ara dẹ̀ ń fu wá, nítorí pé tẹ́ bá wọ bá mufti ìlú Ìwó, bàbá yìí ò sí ibi ń tọ́rọ̀, bàbá yìí ò sí níbi ń tọ́rọ̀ o, ibi tó le tó le koko ni bàbá yìí wà. Ọ̀yá, ẹ tẹ̀lé mi ká lọ bọ́rọ̀ tó ṣe ń lọ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká lọ gbọ́ lẹ́nu bàbá wa Ọ̀rọ̀kùtọ́pọ̀ TV. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Torí pé Ògbómọ̀ṣọ́ yẹn náà, Ọlọ́run ọba tó sì Ògbómọ̀ṣọ́ yẹn náà ni ó mọ bí ó ṣe dá wọn lẹ́jọ́. Àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n lórí ti ṣíṣí ibùdó àwọn ọlọ́pàá àti ilé ọjà eléyìí tó jẹ́ ti èyí tí ìdílé Tábìyí tí wọ́n fi ilẹ̀ lẹ̀ fúnlé Ògbómọ̀ṣọ́, mo kí wa pa kú oríire. Ẹ jẹ́ n kọ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n kún Ayọ̀bámi Yusuf lọ́wọ́ lọ́dún tó kọjá pẹ̀lú àdúrà, ìmọ̀ràn àti ìrànlọ́wọ́, bẹ́yà ara káàdì fún ni, a ṣe dátà fún ni, àfúnni lówó pé ẹ fi ra nǹkan, pàápàá jùlọ àwọn tí wọ́n kún wa lọ́wọ́ tá a fi láwọn nǹkan kan lórí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, torí pé ọpẹ́ fọ́lọ́run, mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ. Kí n tó wá lọ, kí n tó bọ́ sínú ọ̀rọ̀, mo ń fàsìkò yìí sọ fún gbogbo ẹni tí ń wò mí pé àǹfààní wà. Tẹ́ bá fẹ́ sponsor program fún Ramadan, ẹ kàn sí Ayọ̀bámi Yusuf, tó dẹ̀ yẹ pé àǹfààní ó wà láti máa rí lórí social media. Ní tó jẹ́ kí n wá lónìí, àwọn èèyàn mọ̀ wò pé kí ni reason tí mo fi wá. Ní tó jẹ́ kí n wò tayọ pé olóòótọ́ ìlú ní kàlú, wọ́n sì ní wọ́n ń pè pàdé àlàáfíà, wọ́n ń pè pàdé àlàáfíà. Ayọ̀bámi Yusuf ń sọ pé ìpàdé àlàáfíà ò lè tí ì wáyé. Ń wàá sọ ìdí mẹ́ta tí ò fi lè tí ì wáyé, ṣùgbọ́n kí n tó sọ ìdí mẹ́ta yẹn, Ẹ jẹ́ kí n kọ́ yá àwọn èèyàn kan sí wípé ṣe bí òun náà lọ pàdé àlàáfíà kan. Gbogbo ẹni bá ti wọlé sórí live yẹ comment, like, kẹ́ dẹ̀ share. Ṣe bí òun náà ti lọ sí ìpàdé àlàáfíà kan. Lóòótọ́ ni mo lọ pàdé àlàáfíà. Ìpàdé àlàáfíà tí mo sì lọ, inú mi dùn. Ìpàdé àlàáfíà yẹn, ibi tá a ti ṣe, CCTV camera ń bẹ ńbẹ̀. Reverend Níyì Adébáyọ̀, wọ́n sì ń bẹ láyé, wọn ì tí kú. Dédé tí mo sì sọ ń bẹ̀, mo kìlọ̀ fáwọn tí wọ́n jẹ́ bloggers ni pé kí wọ́n má hùwà bloggers, ṣùgbọ́n kí wọ́n hùwà journalist, torí pé wọ́n ní wọ́n pé làwọn agbẹjọ́rò orí ayélujára ni wọ́n máa jókòó sí. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ oníròyìn, àwọn máa fi làákàyè gbé. Káwọn tó sọ̀rọ̀, wọ́n ní aṣojú wa àbí akọ̀ròyìn wa tó wà níbi tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀. Bí wọn ò bá sì wí yun, wọ́n ní akọ̀ròyìn wa tó ṣàbẹ̀wò síbi tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀. Tí wọn ò bá sì wí yun, wọ́n ní ẹnìkan tọ́rọ̀ ṣojú ẹ̀, tó bá ní wọn ó dákọ̀ òun, wọn ó dákọ̀ rẹ̀. Tó bá ní wọn má dákọ̀ òun, wọn ò ní dákọ̀ ẹ̀. So èmi rọ̀ yín, so kí ẹ fi làákàyè ṣe. Mo tún rọ̀ yín, gbogbo ẹ̀yin bloggers, mo tún rọ̀ yín, ẹ fi làákàyè ṣe. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ń sọ̀rọ̀ pé a kàn bọ́ sórí ayélujára bí ajere, á dẹ̀ máa sọ̀rọ̀ lọ. Bí èèyàn bá ti mọ tí ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ tí ò sì lẹ́rìí jẹ́ mi ìṣó lọ́kọ́ má wulẹ̀ sọ. Àwọn èèyàn máa wò pé Ayọ̀bámi Yusuf ó ti ẹ̀jẹ̀ á mọ̀ pé ó ń bọ̀ wá, ó ti tó àìmọye oṣù, ó ti tó àìmọye ọjọ́. Bẹ́ẹ̀ ni, n tó jẹ́ kí n wá sórí afẹ́fẹ́ lónìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ yanjú ọ̀rọ̀ kan náà. Mo gbọ́, kìí sì ṣe pé mo gbọ́, mo ní voice recorder, mo ní voice note Kàbísanra lọ́wọ́ níbi tó ti ń fọ́nbù ní Kàbísanra tó ṣe pé civil case tó lóun pè against àwọn tí ó pè pẹ̀lú wọn. Subhanallah, àmàjùkú. Iléeṣẹ́ ọlọ́pàá nìkan làwọn ní àwọn ti ríwèé ìpẹ̀jọ́. Kàbísanra ò tí ì múwèé ìpẹ̀jọ́ wá fáwọn tó lóun pè lẹ́jọ́. Ń sì ti ń fa ń ti ń sọ tó wù kiri lórí afẹ́fẹ́. Inú mi dùn wípé lẹ́yìn ìgbà yẹn Kàbísanra ti ṣe fídíò, iléeṣẹ́ ọlọ́pàá sì ti rí. Àwọn tí Kàbísanra ṣẹ̀, àwọn ní ẹ̀rí jẹ́ mi ìṣó lọ́wọ́. Kàbísanra tó ṣẹ̀ àti ẹjọ́ tó pè ẹjọ́, èmi èsì ilé ẹjọ́ o, ṣùgbọ́n wọ́n jọ lọ pàdé lọ́hùn. Ṣùgbọ́n kó mọ̀ dájú pé ilé ẹjọ́ ò ní gbé ìgbẹ́jọ́ kalẹ̀ lópin ìgbà táwọn tó pè lẹ́jọ́ tí wọn ò bá ti rí ìwé ìpẹ̀jọ́ látọ̀dọ̀ rẹ̀. So tó bá wá wò pé wọ́n bá ń wò ọ̀ràn, àwọn mọ bí wọ́n ó ṣe yanjú ọ̀rọ̀ wọn pẹ̀lú rẹ̀ kọ̀ọ̀kan èmi. Ṣùgbọ́n mi kàn ń kìlọ̀ fún ọ ní, ṣé o mọ̀ pé mo sọ fún ọ náà pé kó o tó má fẹnu dára sí bí àwọn tí a jọ tí wọ́n súnmọ́ tá a jọ pàdé lọ́dọ̀ Reverend Níyì Adébáyọ̀, mo ní wọ́n kìlọ̀ fún ọ káwọn náà sì ṣọ́ra wọn kí wọ́n má fẹnu kọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ wọ́n á sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí fún tààrẹ̀ àbí fún tọ̀sán yìí, àbá àárọ̀ lẹ́yìn bá wà níbi tẹ́ wà, tọ́ra àwọn kan wà láàárọ̀, àwọn kan ó ti wà lálẹ́ báyìí. Ọ̀nà mẹ́ta ni ìjókòó àlàáfíà kò fi lè tí ì wáyé àfi tí ilé ẹjọ́ bá gbé ìdájọ́ kalẹ̀. Àkọ́kọ́, àwọn ìdílé Ayílára gangan ò ní gbà. Kìí ṣe pé mò ń kọ́ wọn o, pẹ̀lú àwọn tó ti ṣẹlẹ̀ yín sọ nǹkan méje tó ti ṣẹlẹ̀ sí ìdílé Ayílára tí wọ́n gangan mọ̀ wá rò lẹ́mìí rẹ̀ pé ǹjẹ́ tó bá jèmi ṣé mo lè gbà. Ẹnìkan ti ṣalága rí níjọba àbílẹ̀ Àríwá Ògbómọ̀ṣọ́ ní ìgbà tó di 2023, ìgbà tó di 2023 December, Ẹni àwọn yìí lọ kábàálé ilé Ayílára mọ́lé pé kọ́ máa fọwọ́ sí ìwé pọ́mọ inú ilé Ayílára ní Yínúsà tòótọ́. Nǹkan àkọ́kọ́ fún ìdílé Ayílára, ẹni táwọn yìí sọmọlé wọn o, ṣùgbọ́n torí pé ń tẹ̀lé Yunus Toliat. Yunus Toliat máa kò mọ̀ yíò wọn ká wa, ṣùgbọ́n ní àwọn yìí ọlọ́ka wọn mọ́lé, àṣírí rẹ̀ tú. Eléyìí ń bẹ̀lẹ́gbẹ̀ kan. Nínú nǹkan ẹlẹ́ẹ̀kejì ni pé àti bàbá olówó àtàwọn olóṣèlú wọ́n kóra wọn lẹ́yìn, wọ́n kẹsẹ̀ lẹ́sẹ̀, wọ́n lọ bá àwọn ìdílé Ayílára pé bí wọn ò bá ti lè gba Yunus Toliat ní ọmọ inú ilé wọn túláàsì, pé wọ́n sì gbé oyè ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n ó gbé kúrò nínú ilé wọn láì ṣe páwọn ní Ṣọ̀ún tí ń fi ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ. Tó bá jẹ́ wò, tó bá jẹ́ ìdílé yín, ṣe ẹ lè gbà? Òkè Kàbísára ó ní ẹnìkan tí ń yan ọmọ inú ilé Ayílára lálè lọ́pọ̀lọpàá lọ, ṣùgbọ́n ẹ bá ń bi Kàbísára léèrè wípé yìí tó sọ lórí afẹ́fẹ́ yẹn níjọ́ tí wọ́n tó dọ́dọ̀ àwọn agbófinró, kí ló dé tí ò lè rí ẹ̀rí láti fi gbé ọ̀rọ̀ tó sọ lẹ́yìn nígbà tí àwọn ìdílé sì ń sọ pé ọ̀gá rẹ̀ ló ní kí àwọn agbófinró kí wọ́n wá da ìpàdé ìdílé àwọn rú? Tó bá wá ṣe pẹ́yìn nínú ìdílé yín, ṣerú ẹni ó ti ṣe bá ń fún yín tó ti fi agbófinró halẹ̀ mọ́ yín níbi ìpàdé ìdílé, ṣé ìjókòó àlàáfíà wo lẹ fẹ́ bá jókòó? Nǹkan ẹlẹ́ẹ̀kẹrin ni pé Yunus Toliat, fídíò rẹ̀ ń bẹ o, physical threat wà tó fi halẹ̀ máa fámílì, ó dẹ̀ láwọn ibi tó ti bú ìdílé Ayílára. Òun nìkan wá kọ́, Kàbísanra ó búdìlé Ayílára. Ókè, wọ́n ní Yunus Toliat kọ́ ní búdìlé Ayílára, Yunus Toliat kọ́ ní threat ilé Ayílára, ṣùgbọ́n Yunus Toliat sọ pé òun mọ Kàbísanra rí. Meanwhile, Kàbísanra ti bú ìdílé Ayílára, ó sì ti halẹ̀ mọ́ ìdílé Ayílára lórí social media. Ìbéèrè mi wá ni pé, ta ni ọ̀sà ìmọ̀ wípé in tí wọ́n bá fọn fún fèrè, ohun tá a bá fọn fún fèrè ní fèrè ọ̀fọn jáde? Ohun tí Yunus Toliat fọn fún Kàbísanra ní ló fọn fáwọn ìdílé Ayílára. Tó bá wá ṣe pé wọ́n lọmọ ilé Ayílára, mò ń challenge rẹ ni, ṣé o lè jókòó àlàáfíà pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀? Òkè ṣórí mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ni fífi ọlọ́pàá, fífọlọ́pàá mú àwọn ọmọ inú ilé Ayílára, títì wọ́n má tì mọ́lé, gbígbé wọn lọ sí ilé ẹjọ́ pẹ̀lú ẹ̀sùn pé wọ́n wá dàlúrú ni látọ̀dọ̀ Yunus Toliat. Nígbàtí ẹni tí wọ́n ń sọ pé kó wá sọ bí bàbá rẹ̀ ṣe jẹ́, tó sì mú àwọn tí wọ́n dá bàbá wọn mọ̀ nínú ilé, tí wọ́n dá ìyá wọn mọ̀ nínú ilé, tó sì mú wọn tì mọ́lé, ó gbé wọn lọ ilé ẹjọ́, wọ́n tì wọ́n mọ́nú ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ pé ta bàbá rẹ̀. Kí wọ́n wá sọ pé ìwọ irú kágbéwọ̀ ni irú ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí, kí wọ́n wá sọ pé kí ìwọ àtẹni ó ṣe irú rẹ̀ fún ọkẹ́ wá jókòó àlàáfíà.
Torí pé Táyọ̀bámi Yusuf bá ń sọ̀rọ̀, àwọn èèyàn máa ń rò pé bóyá mọ̀dàrú. Àwọn akọ́ni mọ̀dàrú o. Àwọn ọ̀kan tó fẹ́ kí wàhálà míì ò tún ṣẹlẹ̀ tayọ àwọn èyí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ok. Èyí tó wá kùn ni pé ìbú ni, ìparọ́ mọ́ ni. Torí pé Alhaji Yunus Tọ́lé àti ti lórí rédíò lọ sọ pé àwọn tí inú ń bí àwọn ti fún wọn ní tí wọ́n fẹ́. Àti ìpé ní kalẹ̀ pé kí lẹ fẹ́ gbà gan, tí wọ́n ti pe àwọn ìdílé Ayílára kalẹ̀ láìmọye ìgbà. Táwọn eléyìí ó sì ti ní aláwọn ọ̀gbà nǹkankan kí wọ́n kọ́rọ̀ ọmọ tí ìwà yanjú, kí wọ́n wá sọ pé àwọn fẹ́ jókòó àlàáfíà. Ǹjẹ́ yóò ṣe é ṣe? Èmi bí yín ni o. Ok. Nǹkan ẹlẹ́ẹ̀kẹfà àbẹ́lẹ̀keje tó wá ga jù, ẹlẹ́ẹ̀keje tó lágbára jù. Ẹ gbọ́, nǹkan ẹlẹ́ẹ̀keje tó lágbára jù ni pé gbogbo ọjọ́ tí wọ́n ti ń bi Yunus Tọ́lé àti léèrè pé àní ta ni bàbá rẹ̀ nílé Ayílára, ta ni bàbá bàbá rẹ̀ nílé Ayílára, ta ni ìyá bàbá rẹ̀ nílé Ayílára, ta ni ìyá àyà bàbá rẹ̀, ta ni ìyá bàbá bàbá rẹ̀ nílé Ayílára, ókè, ta ni bàbá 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 rẹ̀ nílé Ayílára tó fi bá wọn tán tó fi jẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Kètí rí sì fọ̀ lórí ẹ̀. Ẹ wá lẹ fẹ́ jókòó àlàáfíà. Àwọn ọ̀rọ̀ míì ń bẹ ńlẹ̀ o, ṣùgbọ́n nígun tìdílé nù. Tó bá jẹ́ lé bàbá tiẹ̀, èmi bí ọ ni o, tó bá jẹ́ lé bàbá tiẹ̀, ṣe lè faramọ́ pé kẹ́ jókòó àlàáfíà? Ìdí ẹlá àkọ́kọ́ nù tí ìjókòó àlàáfíà ó fi máa forí sánpọ́n. Ẹlẹ́ẹ̀kejì, òun ni àwọn ìdílé ọlọ́ba àtàwọn tí wọ́n jẹ mọ́ àwọn àfáà tí wọ́n yan imam. Àkọ́kọ́ nínú tí mo kọ́kọ́ fẹ́ mú wá fún gbogbo ẹni tí ń wò mí fún tàsìkò yìí, òun ni pé èèyàn bú kábíyèsí, òkè kètí ó gbé Ṣọ̀ún ìkansù lọlé ẹjọ́, kí lásìkò tí Ààrẹ Àgbò ń ṣe alága, ìyẹn àwọn afọbajẹ, wọ́n wá bá bẹ̀bẹ̀. Ṣé ń gbọ́? Ó wá kọ apology letter wá, ilé ẹjọ́ wá dájọ́. Ẹni bẹ́ẹ̀ wá bọ́ sórí agbágbé, kàkà tí yóò fi máa sọ̀rọ̀ àlàáfíà, ní wọ́n ń bú àwọn tí wọ́n gbẹ̀bẹ̀. Wọn ò sì sọ̀rọ̀ títí tí wọ́n fi yan Ṣọ̀ún. Ó tún wá bẹ̀rẹ̀ sí bú Ṣọ̀ún yẹn náà. Kọ̀ wá dúró ń bẹ̀ wọ́n. Ń wá ń lu ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti fi sọ fún wọn pé kí wọ́n gbójú ń bẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n fẹ́ dá sí nǹkan kàn wọ́n. Bọ́ bá jẹ́ pé lé bàbá tiẹ̀ wọ́n bá ń jọba ń bẹ̀, ṣé wọ́n lè fara mọ́rú ẹ̀? Ní kàbọ̀ tàwọn ọlọ́badé àtàwọn àfá, àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ kó mọ̀ nìyẹn. Tó fi jẹ́ pé ìjókòó àlàáfíà tí wọ́n láwọn fẹ́ jókòó, èmi sì tún insist lórí ẹ̀. À ń kàn tara wa ni. Dédé tí mo sọ nígbà tá a ṣe mítìnì nìyẹn pé èmi kàn rọ̀ wá, kò ní sí yọnu, àmọ́ mo rọ̀ yín, ntẹ́ ẹ bá lẹ́rìí rẹ̀, ò ní kẹ́ ẹ sọ̀rọ̀ bá. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n arrest àwọn àfáà, àwọn imams. Yunus Tọ́lé àti fọlọ́pàá kó wọn ní 2022.
Ó sọ àìmọye ọ̀rọ̀ sí wọn. Àwọn ọmọlẹ́yìn rẹ̀ pe àwọn àfọ́ Ògbómọ̀ṣọ́ ní olè. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n wá ń bẹ nínú àwọn tí Yunus Toliat pè lẹ́jọ́. Ìbéèrè mi wá ni pé, láì tí ìdájọ́ ilé ẹjọ́, ṣé wọ́n lè rí ìjókòó àlàáfíà jò lórí irú ọ̀rọ̀? Because kìí ṣe ẹ̀kíní, kìí ṣe ẹ̀kejì, kìí ṣe ẹ̀kẹta, kìí ṣe ẹ̀kẹrin, kọ́dà kọ̀ láì kò lóǹkà. Yunus Toliat tún pè wọ́n ní èèmọ̀. Èyí tó kún lẹ́lẹ́kẹta, ó ní bíbọ́ sórí múmbà yìí àti ọ̀rọ̀ ojúkolojú báyìí tá a jọ jókòó, kéèyàn ó sì máa búyàn kọ́ máa lálé èèyàn níbi àwọn òde bóyá wọ́n ń ṣe ayẹyẹ. Yunus Toliat nìkan wá kọ́, òun àti gbogbo àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn rẹ̀ ni. Tó bá jẹ́ pé wọ́ làwọn àfáà yẹn, àbí wọ́ lọ wá láti ìdílé ọba yẹn, ṣé kẹjọ́ sì wà ń kóòtù bó ti wà yìí, ṣé ó jókòó àlàáfíà? Ẹlẹ́ẹ̀kẹrin lórí ilé yẹn, Yunus Toliat pè gbogbo àwọn táwọn wí lẹ́jọ́. Wọ́n pè ìdílé Ṣọ̀ún lẹ́jọ́. Yunus Toliat ní ó sọ ọ́ lójú gbangba pé Ògbómọ̀ṣọ́ ò lálàáfíà, nígbà tó jẹ́ pé Ògbómọ̀ṣọ́ múra pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ Cradles Carnival. Yunus Toliat ní Ògbómọ̀ṣọ́ jókòó lórí gunpowder láti fi threat àlàáfíà lùi, tó sì mọ̀ pé àwọn tí wọ́n ń bẹ ń bẹ tá sọ̀rọ̀ lé lórí àwọn lọ́balọ́ba àtàwọn àfáà ni. Lẹ́yìn ìgbà yẹn, ó tún wá láwọn ò ní gbà, wọ́n sì òun náà ló sì gbé wọn lọ sí court. Tó bá wá jẹ́ pé ní ọmọ ọlá nìwọ, láì tí ìdájọ́ kóòtù, ṣẹ́jọ́kọ̀ àlàáfíà nípun tọ̀dọ̀ yín? Èyí tó kù ní lílù tí Yunus Toliat àtàwọn èèyàn rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí lọ lu àwọn àfá. Kọ́dà wọ́n tún lé odidi olóyè ìlú wọnú ààfin Ṣọ̀ún. Tẹ́yìí wà ó, wọ́n lé olóyè ìlú wọnú ààfin Ṣọ̀ún, wọ́n fẹ́ lu olóyè ìlú, wọ́n bà dúkìá àwọn èèyàn jẹ́, wọ́n bà ilé wọn jẹ́. Lẹ́yìn ìgbà yẹn, Yunus Toliat tún gbé wọn lọ sí court. Àwọn táwọn wí pé wọ́n bà nǹkan wọn jẹ́ yìí, tí mò ń ka gbogbo tí wọ́n bàjẹ́ yìí, tí mò ń ka gbogbo tí wọ́n ṣe fún wọn yìí, Yunus Toliat wá gbé wọn lọ ilé ẹjọ́. Ẹjọ́ wá wà ní ẹjọ́ bó ṣe wà, ẹ wá lẹ́ fẹ́ jókòó àlàáfíà. Ìbéèrè tèmi ni pé ṣé jókòó àlàáfíà yìí ó sì ṣe é jókòó, àbí jókòó àlàáfíà yìí ó tún padà dá wàhálà míì lẹ̀? Mi ò tún tí kú ń bẹ̀. Petition wà lóríṣiríṣi tí wọ́n kọ against àwọn àfáàlú àtàwọn olóyè ìlú. Kódà ìwé ìròyìn gbé níbi tí àwọn àtẹ̀lé Yunus Toliat láwọn tó lóókọ tó ṣe pé nǹkan ń wò ó, torí mo mọ̀ pé Ògbómọ̀ṣọ́ padà san kálukú lẹ́san ní déédéé tó ṣe lórí ọ̀rọ̀ yìí, wípé àwọn ò ní jẹ́ kí Ògbómọ̀ṣọ́ ṣe é darí fún His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ ẹ̀kẹta Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìbéèrè mi wá ni pé ṣáwọn tí wọ́n ti sọrú ọ̀rọ̀ báwọn jáde Tẹ́ tún wá gbé ọba yẹn lọ sí court, ẹ wá lẹ́ fẹ́ jókòó àlàáfíà pẹ̀lú wọn, ṣé yóò sì ṣe é ṣe? Ìbéèrè ni o. Èmi náà ni, kìí ṣẹlòmíì. Ọ̀rọ̀ tí ń sì ń sọ lónìí, nǹkan yín mò ń sin yín ní gbẹ́rẹ́ pàkọ́ ni. Kólúkálùkù ó lè mọ̀ pé ọ̀rọ̀ etí ìlójútùú àfijọ́ tí ilé ẹjọ́ bá dájọ́. Gbogbo ìpàdé èyí tẹ́ ń kálukú ń pè lọ́tún lósì, a kàn ń pè ní àyíyé gbàdó sẹ́yìn àpẹẹrẹ ni. Ó tọ̀rọ̀ bí ìsọkúsọ sì ní rí, ẹni ó bá sì mọ bí ọ̀rọ̀ òwò sí òun lọ́tọ̀ ọlọ́rọ̀. Nínú ọ̀rọ̀ yìí láti wá rí àwọn tọ́rọ̀ tún wá ṣubú sí lọ́wọ́, àwọn tí ò sí nínú àwọn àfáàlú, bóyá wọn ò dá wọn mọ̀ nílùú, tí wọn ò sínú àwọn olóyè, nítorí pé wọ́n dúró lórí pé àní ta ni bàbá rẹ̀, ta ni bàbá bàbá rẹ̀ nínú ilé ayé lára. Ẹ sì fi ilé ayé ni wọ́n là. Ẹ wá ní ẹ̀ ń jókòó ìpàdé àlàáfíà. Ẹ jẹ́ àrò dáadáa, ẹrù dáadáa, èrò lọ́bẹ̀ ẹgbẹ̀jì kọ̀ bá sí pẹ́yìn ṣe lè faramọ́. Èmi béèrè ní o, tó bá ṣe pé wọ́n só lè gbà nígbàtí ẹ lọ mú Malam Mudathir Animashaun ní November 2023 láì jalè, láì fàdíyà, ẹ tì mọ́lé, ẹlẹ́ràn lẹ́wọ̀n. Kọ́dà arẹni tí tún sọ pé ẹjẹ́ wọn lọ lo ọdún 3 ń bẹ́ẹ̀, ṣùgbọ́n fúnra Ọlọ́run fà wọ́n jáde. Ẹjọ́ sì ń bẹ ń kóòtù, ẹ wá lẹ́yìn jókòó àlàáfíà. Bọ́ bá ṣe wọ̀ só lè gbà. Ókè, nínú àwọn tẹ́ kó, nínú àwọn èèyàn tí ọ̀rọ̀ tún ṣẹlẹ̀ sí nínú ìlú, nínú àwọn tẹ́ mú, Alhaji Taofeek Lọba níkàwá, ẹ kọ petition against ẹ, ẹ tì í mẹ́wọ̀n láìmọye ìgbà, láì fàdíyà, láì jalè, ẹ wá lè fẹ́ jókòó àlàáfíà. Òǹsù ní gbàgbé, òǹkò ìgbàgbé o. Nínú àwọn tẹ́ fọlọ́pàá alẹ̀ mọ́, àfáwà Bọ́níámìn tó jẹ́ ọmọ bàbá àgbà látúnṣe, ẹ bú bàbá rẹ̀, àwọn èèyàn yín bú bàbá bàbá rẹ̀, òun wá fèsì padà. Ẹ wá ní nítorí ipò ti bẹ́ ni ó súnmọ́ yín, ẹ lọ fọlọ́pàá mú, ẹ tì í mọ́lé, ẹ sì lẹ fẹ́ jókòó àlàáfíà. Ẹ ṣe rántí ìjókòó àlàáfíà kẹ́ tó fọlọ́pàá mú, ẹ ṣe rántí ìjókòó àlàáfíà kẹ́ tó tì í mọ́lé. Ok, ẹ jẹ́ n sì máa kàábọ̀ wá, torí pé àwọn èèyàn rò pé bọ́ yóò Ògbómọ̀ṣọ́ lágídí, àbógbómọ̀ṣọ́ ò fẹ́ kálàáfíà ó jọba. Ṣùgbọ́n ìwọ gangan fúnra rẹ, gbogbo tí mò ń sọ yìí máa rò pé ṣé tó bá jẹ́ mi tẹ́jọ́ sì wà nílé ẹjọ́, ṣé mo lè jókòó àlàáfíà rú ẹ̀? Odidi ìdílé kan, odidi ìdílé kan ní ìdílé Wọléọlá. Ẹ kó àwọn tọ́ọ̀gì lọ sínú ilé yẹn, ẹ lu ìyá tó bí àwọn Wọléọlá, ẹ lu àwọn ọmọ kéw tí wọ́n ń kọ́ kéw nínú ilé yẹn, Ẹlú àfáà tí ń kọ́ àwọn ọmọ ń kéwú. Ẹ kọ petition against ẹni tọ́jọ́ kan nínú àwọn Wọlé Ọlá ìyẹn Alhaji Honorable Abdulhakeem. That same Wọlé Ọlá kan náà lẹ́ntún ní alága kan tó ń sọ nípàdé gẹ́gẹ́ bí chief security officer níjọba àbílẹ̀ Àríwó Ògbómọ̀ṣọ́ wípé àwọn tí ń dà lúrú nù wọ́n yẹ kọ́lọ́pọ̀ ti mú wọn. Ẹ wá tì nínú ilé Wọlé Ọlá yẹn sẹ́, ẹ tì àwọn tẹ́ fẹ́ tì mọ́lé mọ́lé, ẹ gbé àwọn tẹ́ fẹ́ gbé lọ ilé ẹjọ́ lọ ilé ẹjọ́, ẹ mú kó àwọn tẹ́ fẹ́ mú lọ ilé oníṣègùn lọ ilé oníṣègùn táṣìírí tú. Ẹ wá sọ pé ẹ fẹ́ jókòó àlàáfíà nígbà tí ẹjọ́ sì tó ń bẹ nílé ẹjọ́. Ṣé tó bá jẹ́ pé ìran bàbá tiẹ̀ bá nìdílé Wọlé Ọlá yẹn, ṣó lè bá wọn jókòó àlàáfíà? Ìbéèrè ni o. Torí pé àwọn èèyàn máa dá wọn, wọ́n máa dá wọn Ògbómọ̀ṣọ́ lẹ́bi pé Ògbómọ̀ṣọ́ ṣe wá lágídí tó báyìí. Ẹ mọ̀ pọ́rọ̀ tèmi pọ̀, àmọ́ máa kàn mú fàtí wá fún kálukú, ẹ máa yẹ̀ wò. Ìwọ náà máa ronú sí tí mo sọ yìí. Ok. Nínú àwọn tẹ́ tó ń fi ìnira kàn, tẹ́ kàn lábùkù, tẹ́ sọ̀rọ̀ òdì sí, ààrẹ mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Báṣọ̀run mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, aṣojú mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, àtẹni tó jákọ̀wé wọn, kọ́dà tẹ́ mọ́ ẹni tó jẹ́ apolongo, ìyẹn Prince Abdulaziz Ọládìran báyẹ̀wò wọn, ẹ tún kọ petitions mọ́ wọn, ẹ gbé wọn lọ sí ọ̀dọ̀ àwọn agbófinró pé kí wọ́n ó tì wọ́n mọ́lé. Láwọn tó jẹ́ pé owó iṣẹ́ wọn ni wọ́n ná sínú ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́, tó ṣe pé kìí dẹ̀ sórí bàbá wọn, kìí sórí tí wọn ló ti bẹ̀rẹ̀, àwọn tó bí wọn, àwọn tó bí àwọn tó bí wọn ni wọ́n ti ń mójú tẹ́sìn bọ̀ nínú ìlú yìí. Ìbéèrè tèmi wá ni pé ẹ tún wá gbé wọn lọ ilé ẹjọ́, ṣé ń gbọ́? Ìbéèrè tèmi wá ni pé tó bá ṣe pé wọ ńlọrọ̀ rí bó ṣe rí, téèyàn fàbùkù kan tó lálàsí rẹ̀ tó tún wá gbé ọ lọ ilé ẹjọ́, ìbéèrè mi ni pé ṣó padà wá bá jókòó àlàáfíà? Torí pé ọ̀ràn tí pé ẹ jókòó àlàáfíà kó tó lálàsí rẹ̀ kó tó padà wá gbé ọ lọ ilé ẹjọ́. Nígbà wá rí pé ẹjọ́ ò ní ṣubú sí ibi tó ń fẹ́, ọ wá lóun fẹ́ jókòó àlàáfíà. Ẹ jẹ́ n tún mú mi wá. Nínú àwọn tẹ́ fara ni àwọn èèyàn gidi nínú ìlú tí wọ́n ní wàhálà tí wọ́n ṣe lórí ìlú, Imam Abdullatif Muhammad Bello Adodo, ẹmọdún tẹ́ fojú bàbá náà rí. Alhaj K.A. Nafi, ẹmọdún tẹ́ fojú rẹ̀ rí. Alhaj Asimiyu Bello, ẹmọdún tẹ́ fojú rẹ̀ rí. Alhaj Qasim Ọláòṣèbìkan, ẹmọdún tẹ́ fojú rẹ̀ rí. Ah, okay. Sheikh Abdullah Muhammad Al-Jami Al-Federali, ẹmọrún tẹ́ fojú bàbá yẹn rí, ẹ tún bà mọ́tò wọn jẹ́. Àfáàwà Nurudeen Adékúnlé olóríire, ẹmọrún tẹ́ fojú rẹ̀ rí, ẹ tún fọlọ́pàá gbé lórí kíni? Kọjálè kọfàdíyà.
Ẹ mọrú ń tẹ́ fojú àròsọ́fí Mukadam Azeez àtàwọn bí wọn bí wọn, ẹ mọrú ń tẹ́ fojú wọn rí náà. Ẹ mọrú ń tẹ́ fojú Al-Khalifa Abdulwasi Salaudeen Ẹ̀wẹ́rí. Gbogbo tó jẹ́ máa ka gbogbo eléyìí ni pé kí àwọn tí wọ́n wà lókèèrè tẹ́ ń sọ fún pé ẹ̀ ń wọ́nà kálàáfíà ọjọba, kí wọ́n lè mọ̀ pé ẹ ti gungire kọjá ewé, ẹ sì ti bọ̀rọ̀ jẹ́ lọ́jọ́ tó pẹ́. Nígbà tẹ́ rí pẹ́jọ́ ò ní wó sọ́dọ̀ yín mọ́lẹ̀ wò pé kẹ́ ẹ jókòó àlàáfíà, ṣùgbọ́n tó bá jẹ́wọ́ ìbéèrè nu ìwọ tó dá gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ lẹ́bi pé wọn ò gbà láfíà láàyè, tó bá jẹ́wọ́ só lè faramọ́, só lè gbà? Ìbéèrè ni o. Ṣé ẹ rántí àwọn ìdílé Súlú tẹ́ mú tẹ́ tì mọ́lé? Àwọn ìdílé Súlú ń takí tẹ́ mú tẹ́ tì mọ́lé, tẹ́ kọ statement tí Yunus Tọ́lé àti kọ statement against wọn ní Ìyágànkú pé wọ́n wá dà lúrú ni. Wọ́n sì gbé wọn lọ ilé ẹjọ́, wọ́n tún tì wọ́n mẹ́wọ̀n. Ọ̀rọ̀ padà wá wà nílé ẹjọ́ bó ṣe wà yìí. Ṣé wo jókòó àlàáfíà bẹ́ẹ̀? Mo bí ọ ní o. Torí pé wọ́n ní gbogbo àwọn tí wọ́n ń pè jókòó àlàáfíà, Ògbómọ̀ṣọ́ dá wọn lóhùn. Àwọn tí wọ́n sì dá lóhùn, ọ̀rọ̀ burúkú wọ́n tó sọ sí wọn. Tó bá ṣe pé wọ́n só lè gbà á. Ok. Ẹmọyejọ́ fẹ́ fi halẹ̀ wípé lúlù lẹ́ẹ̀mọ́ lu gbogbo wa. Bàbá Pàkó yìí, bàbá Mufasir, bàbá ti ẹ̀mọ́ gbogbo wọn, làdáni tó jẹ́ àdáni gbogbo ìlú, bí ti gbogbo àwọn ìyókù ọ̀bá àǹtà tí àdáni ìlú tó padà àǹtà ń kọ́, tẹ́ni tó bá padà wá mọ́síláṣí lúlù lẹ́lù. Ok, ẹ jẹ́ kí n wá round up torí àwọn tí wọ́n wò mí àtàsìkò mi. Ẹjọ́ ń bẹ nílọrin àti Ìbàdàn. Ẹ gbọ́, gbogbo ẹni tí ń wò mí, ẹjọ́ ń bẹ nílọrin àti Ìbàdàn. Ẹjọ́ tìlọrin ó wáyé lọ́la on the 20 oṣù yìí láàrin Yunus Toliat àti Pàkòyé Àdínní ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìyẹn lẹ́jọ́ eléyìí ń bẹ. Ẹjọ́ ti Kàbí Sanra pẹ̀lú ìwádìí táwọn agbófinró ń ṣe lọ kó tó lọ pẹjọ́ arúmọjẹ tí kò tí ì lójútùú láti ọdún tó lọ tó fi dàsìkò tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, torí ń sọ pé àwọn tó ń pè lẹ́jọ́ ò lè yọjú ta. Ìwádìí àwọn agbófinró ń sì ń tẹ̀síwájú lórí ti ọ̀rọ̀ Kàbí Sanra. Àwọn agbófinró wọn mọ bí wọ́n ṣe yanjú ẹ̀ àtàwọn tí Kàbí Sanra ń bá fà á. Nínú ẹjọ́ tó tún wà ńlẹ̀ ní ẹjọ́ tí yóò wáyé tó wà láàrin Yunus Toliat, Prince Chief Akintoye Abdulsalam àtàwọn èèyàn wọn pẹ̀lú kábíyèsí ọba Láìlú Àkándé Àfọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹjọ́ tó wà ńlẹ̀, kìí ṣe kábíyèsí nìkan ni Yunus Toliat pè lẹ́jọ́, ó pè Ṣọ̀ún Council lẹ́jọ́, ó pè ìdílé Ayélára lẹ́jọ́, ó pè Special Committee on Islamic Affairs, àwọn náà ń bẹ nínú ẹjọ́ yẹn. Muslim Community Ògbómọ̀ṣọ́ zone wọ́n ń bẹ nínú ẹjọ́ yẹn. Ìgbẹ́jọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí gbẹ́jọ́ láti inú oṣù keje ọdún tó kọjá. Ìgbẹ́jọ́ yìí ó sì tún tẹ̀síwájú tó bá di ọjọ́ Àlàmísì ọjọ́ 22 oṣù tá a wà yìí àti Ọjọ́ 4 oṣù kejì, ọjọ́ 22 oṣù kínní tá a wà ń bẹ̀ yìí, ọjọ́ 22 ìjọ àlàmísì tí ń bọ̀ oṣù kínní tá a wà ń bẹ̀ yìí, àtọjọ́ 4 oṣù kejì ọdún tá a wà yìí. Títí dìgbà náà tí èmi Ayọ̀bámi Yusuf tí màá máa fún yín ní ìró àwọn tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ àti ọ̀nà àbáyọ sí ní mo ń dágbére fún yín pé ìpàdé wa bí oyin o. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àláfíà Ọlọ́run kó máa bá yín pẹ̀lú orí àjẹjẹ tẹ́yìn.